Kí lorúkọ ẹ? Kí ló gbé ẹ débí?
Máa ṣáàpù, máa ṣáàpù, má dọ́ọ̀lù.
Àkóbá ló gbé ẹ débí. Gbogbo èèyàn tó bá ti wà ní prison, ṣó ti yẹ ń sìn náà ni wọ́n máa ń sọ ń sìn pé kò mọ́wọ́ kò mẹsẹ̀ ló gbọ́n àwọn débi ń sìn bọ̀ sórí mi ti wà tí ń jẹ́ pẹ̀sìdó yìí. Nǹkan tí ń ṣe tó gbé mi débi ń sìn, mo mọ̀ ń sìn. Tó bá dẹ̀ tún fi mí lẹ̀, òun náà ni mo tún máa tún ṣe ń sìn. Ìdí tán ṣe fẹ́ fi mí lẹ̀ nìyẹn. Ẹ̀yin máa tì mí, nǹkan tẹ́ máa ṣe fún leléyìí, ẹ má nà púpọ̀ o, bọ̀ ẹ nà fún 2 minutes kó kàn lè mú un.
Gbà ó, sáyé lọ́rùn mo gbé fún ẹyàn.
Àfà, ṣé eléyìí bíi ti àná tó fún mi yẹn ni?